Ó ga ọ́, àbẹ́ẹ̀rẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, ó mà ní kí Tinubu dariji òun kẹ̀. Ó ní ìtàn oríire òun nínú ìrìnàjò òṣèlú kò kún tó bóun ò bá dárúkọ Tinubu, torí pé ààrẹ tuntun náà ló fa òun sínú òṣèlú tó sì fòun ṣe kọmíṣánná fódìdí ọdún 8 lásìkò tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Àrẹ́gbẹ́ ní Tinubu náà ló tún ti òun lẹ́yìn tóun fi di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún sáà 2. Ọkùnrin tí ṣòkòtò rẹ̀ kì í balẹ̀ náà ní èṣù ló fa sábàbí. Ó lóun tọrọ ewé oríjì lọ́wọ́ Tinubu àti Oyetola. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ láàrin Oyetola àti bàbá Kábírù. Arẹ́gbẹ́ fẹ́ẹ́ di bàbá ìsàlẹ̀ mọ́ Oyetola lọ́wọ́, ó fẹ́ẹ́ máa pàṣẹ fún un bó ti wù ú. Ìyẹn bá yarí. Bẹ́ẹ̀ lásìkò tàrẹ́gbẹ́sọlá ń ṣàkóso ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kò sẹ́ni tó lè bá a sọ̀rọ̀, bó bá ṣe wù ú ló ṣe ń ṣe, ohun tó bá wù ú ló máa ń ṣe. Ó sọ aṣọ gbogbo ọmọléèwé di ẹyọ kan ṣoṣo, ẹni tó gbé kọ́ńtíráàtì aṣọ náà fún wà létí aṣọ ẹ̀. Bákan náà ni kọ́ńtíráàtì ọpọ́n ìmọ̀ tó ṣe fáwọn akẹ́kọ̀ọ́ náà kò kúrò nínú mọ̀lẹ́bí rẹ̀. Nígbà tí kò gbọ́ràn sáwọn àgbà òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́nu mọ́ ni wọ́n bá ní kí wọ́n fi sílẹ̀ kó lògbà tiẹ̀ tán. Ṣùgbọ́n ṣe ni ó tún fẹ́ẹ́ máa lùgbà onígbàmọ́gbà. Ọ̀rọ̀ yìí ló bí ọ̀tẹ̀. Ó lẹ̀dí àpò pọ̀ máwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ó gbẹ́rù ru Oyetola látẹ̀yìn. Kì í kúkú ṣe pé Oyetola ò ṣiṣẹ́ kankan lọ́sùn. Kódà àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun náà jẹ́rìí sí i pọ́kùnrin náà gbìyànjú fún wọn, ṣùgbọ́n ọmọ àparò Arẹ́gbẹ́ tí wọ́n gbé sábẹ́ ńkọ́, tí wọ́n sì ń gbìnkà lọ rẹpẹtẹ láì bìkítà. Ní kété tí Tinubu bẹ̀rẹ̀ ìpolongo ìbò ààrẹ làrẹ́gbẹ́ tún gba orí ayélujára lọ. Ó ní káwọn èèyàn má dìbò fún un. Kò sórúkọ tí kò pe Tinubu tán. Ó lóun ti bẹ Ọlọ́run kó bá òun fà á wá sílẹ̀, ìyẹn ẹni tó fà á gòkè o. Ẹ gbọ́, ṣé Ọlọ́run á máa gbọ́ àdúrà alábòsí, ọ̀dàlẹ̀ bírùngbọ̀n ṣẹṣẹrẹ bíi búrọ́ọ̀ṣì aláago? Bó ṣe ku ọjọ́ 3 ká dìbò ààrẹ làrẹ́gbẹ́ bá tún gba úmúrà lọ. Ó lóun fẹ́ẹ́ lọ́ọ́ fi èdìdì lé àdúrà tóun gbà pé kí Tinubu má wọlé ìbò. Ṣùgbọ́n ilẹ̀ Saudi náà ló wà tí wọ́n fi kéde Aṣíwájú Tinubu, ọkọ Olúrẹ̀mí, gẹ́gẹ́ bíi ẹni tó jáwé olúborí nínú ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023. Báàlúù tó ti gbéra tán ní Arẹ́gbẹ́ lè mú nílẹ̀ Saudi, ó sáré padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Láti inú báàlúù náà ló ti bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ ìkíní kú oríire sí Tinubu. Ó bá tún gba Àlímọ̀ṣọ́ lọ, ìyẹn ibi tó ti kọ̀ sílẹ̀ tipẹ́ látìgbà tó ti lọ sàbújá. Ó bá bẹ̀rẹ̀ sí í polongo ìbò fún Sanwó-Olú. Ó ní kí wọ́n jẹ́ káwọn lé ẹgbẹ́ Labour dànù sígbó, ìyẹn ẹgbẹ́ Labour tó ti ń ṣagbátẹrù fún lábẹ́nú. Ká má fọ̀rọ̀ gùn lọ títí, Arẹ́gbẹ́ má ti fi gbogbo ìwà tó hù náà kọ́ àjọngọlọ lọ́rùn. Èṣù ọláìlú tó jókòó tiẹ̀ jẹ́jẹ́ òun làrẹ́gbẹ́ ń parọ́ mọ́. Ó ní kí Tinubu, Oyetola àti Oyinlọ́lá dariji òun. Ọkùnrin yìí ló yí ẹgbẹ́ APC lágbo dànù síná lọ́sùn. Ọpẹ́lọpẹ́ ipa ribiribi tí bàbá Àkàndé, Omiṣore àti Oyinlọ́lá kó lọ́sùn, Tinubu ò bá ti rọ́wọ́ mú níbẹ̀. Bárẹ́gbẹ́ ṣe ń bẹ̀bẹ̀ yìí, ẹ̀rín ní Tinubu ń rìn. Ó yanu kótó, orin awo ló kó sí i lẹ́nu. Ó ní wò ó bọ́tà mi ṣe ń fẹnu gbolẹ̀, wò ó bó ṣe gbé mi borí wọn. Ẹ̀yin èèyàn wa, kókó àdúrà wa tún ti lẹ́ẹ̀kan sí lórílẹ̀‐èdè yìí o. Ọ̀tá tó fẹ́ẹ́ dí mi lọ́wọ́ lẹ́bùté àti soríire máa padà wàá bá mi gbégbá ọpẹ́ dandan ni. Nígbà tá a bá tèèyàn jẹ́, tẹni tó bàjẹ́ ò mà kàn wá. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo mùtúmùwà. Bá a bá ń bínú, ẹ jẹ́ ká wo ìwọ̀n oore tẹ́ni tá à ń bínú sí ti ṣe fún wa sẹ́yìn, ká tóó báwọn ọ̀tá ẹ̀ máa gbìmọ̀ ọ̀tẹ̀. Arẹ́gbẹ́ bá wa parí òwe yìí jàre. Ìgbẹ́ kínkín létí àwo gbẹ̀gìrì, bójú bá kúrò ńbẹ̀, ọkàn ńkọ́. Ọ̀rọ̀ ẹnu ló kó bá Arẹ́gbẹ́ o. Ọ̀rọ̀ ẹnu wa kò ní í yọwọ́ kílàńkó wa kúrò láwùjọ àwọn olóríire. Ẹ tètè yáa ṣàṣẹ o.